Lọ jẹun, lọ jẹun.
Àwẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Mo ní láti mo fẹ́ bá àwẹ̀.
Torí pé kí ni?
Torí mo ti jẹ sáré.
Ó ti gẹ́ mi, ó ti ká mi, ó ti ká mi, ó ti ká mi, ó ti ká mi. Bàbá aláwẹ̀, ẹ dàgbọ́ ẹjọ́ mọ́mí, ẹjọ́ mọ́mí ó gbàwẹ̀ o. So o ti rí ní tó ń fojú ọmọ mi rí. Hmm?
Mo ti bẹ́ẹ̀ lọ́wọ́ mi sẹ́, mo lẹ bá àwẹ̀.
Kí ni wọ́n á sọ? Ó sọ pé kí ni? Kò sọ nǹkan kan. Ó sì jẹ́ sàárì. Ara rẹ̀ ò yá ni, ara rẹ̀ tí ò yá ni. Iná ni ìyá rẹ̀ ò fẹ́ kó gbàwẹ̀ lónìí. Èmi náà ò fara mọ́ pé kó gbàwẹ̀ torí ara rẹ̀ ò yá. Kámi wọ́n kábùkù nǹkan ń ṣe ẹni, kí ló tó ṣe bẹ́ẹ̀ ni fún? Olórí gbèsè.
No, no, no.
Òrì ká àbíkú àtàdàmú rí pé òun mú ọ̀rẹ́ rìn. Ọ̀yá ya ya ya, dìde dìde dìde. Táàrí èèyàn bá yẹ, èèyàn gbọ́dọ̀ gbàwẹ̀.